Igbó ta lè wá ká máa dúpẹ́ tára bá ti jí pépé pẹ̀lú Super A1. Egbòogi atẹ́jẹ́ ṣe pẹ̀lú ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀. Oògùn yóò bá mi lára mu, fini lọ́kàn balẹ̀, ó tún fúnni lágbára, ó fúnni lókun, àmàràrà ta pọ́npọ́n, arúgbó ta kébé, ọkùnrin pẹ̀lú obìnrin, ọmọdé àtàlàgbà, láìsí ṣòro. Super A1 ló ń ṣara lóore. Super A1, Super A1, ìlera ṣá lọ́rọ̀ gbà gbà. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Super A1. Ee o, Super A1. Oògùn atẹ́jẹ̀ṣe Super A1.
Super A1 lè gbòógì atẹ́jẹ̀ṣe àti àṣírí ẹwà tí wọ́n fi ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ gbé kalẹ̀ fún gbogbo ọmọ aráyé. Ó wà ní gbogbo ilé ìtajà oògùn kẹ́míìsì àti gbogbo iléeṣẹ́ Yemkem International káàkiri Nàìjíríà. Super A1, egbògi atẹ́jẹ̀ṣe tó super.
Hello everybody, welcome to this edition of Throwback Thursday, where we'll be giving you interesting and hilarious pictures and videos of celebrities. Today we'll be talking about a major celebrity who has hit it hard from the scratch. We'll be talking about Abbas Akande Obesere. Check it out.
Àkàndé ti dé, Àkàndé ti dé, ọba aláṣàkáṣà o. Ẹ wá bá mi, ẹ wá bá mi tẹ́ bá fẹ́ mọ̀ bí àṣà o. Àkàndé ti dé, Àkàndé ti dé, ọba aláṣàkáṣà o. Ẹ wá bá mi, ẹ wá bá mi tẹ́ bá fẹ́ mọ̀ bí àṣà o.
Abbas Akande Obesere, also known as Omorapala Baba Tosibe, is a native of Ibadan, the largest city in Nigeria. Born January 28, 1965 in the same city, Abbas is a popular Fuji musician who shot into limelight through his lewd songs which openly touch issues that are considered taboo in the conservative Yoruba community. Following the path of other successful musicians such as Sikiru Ayinde Barrister, Obesere has taken his brand of Fuji music all over the world, working with the likes of Free World Music, Mayorsville Entertainment, Sony Music, and a host of other record labels. No doubt Obesere's career has seen multiple transformations both in sound, fashion, and physical looks. He was initially signed with Sony Music before he moved on to other labels after a payment dispute. He currently hosts in the Phobia Entertainment located at Ikorodu, Lagos, and he is signed to Free World Music Records, a United States of America-based recording company. He is indeed a superstar and a legend in the
Welcome back. I hope you enjoyed this edition of Throwback Thursday. We'll be back next week with another hilarious pictures and videos of celebrities. You can catch us on YouTube at Flip TV, on Facebook at Flip TV, and on Twitter at Flip TV. I am your host, Bobo Cool.